Ẹ káàbọ̀ sórí kíkọ́ èdè Yorùbá. Orúkọ mi ni Ìyáàfin Adébíyì. Lónìí, àkòrí ọ̀rọ̀ wa òun ni ọ̀rọ̀ àyálò. Ọ̀rọ̀ àyálò, borrowed words, borrowed words. Ọ̀rọ̀ àyálò, kí là ń pè ní ọ̀rọ̀ àyálò? Ọ̀rọ̀ àyálò ni yíyá ọ̀rọ̀ láti inú èdè kan sí èdè mìíràn. Ọ̀rọ̀ àyálò òun ni yíyá ọ̀rọ̀ láti inú èdè kan wọnú èdè mìíràn, yálà láti inú èdè Yorùbá sí èdè Gẹ̀ẹ́sì tàbí láti inú èdè Gẹ̀ẹ́sì sí èdè ọ̀ láti inú èdè Yorùbá sí èdè Lárúbáwá. Ohun tó jẹ́ kókó níbẹ̀ ni wípé a yá ọ̀rọ̀ láti inú èdè kan wọnú èdè mìíràn. Ọ̀rọ̀ àyálò nìyẹn. A máa ń yá ọ̀rọ̀ láti fi ṣe àpèjúwe àṣà, ohun èlò tàbí èrò tuntun tí kò sí nínú èdè Yorùbá tẹ́lẹ̀. A máa ń yá ọ̀rọ̀ láti fi ṣe àpèjúwe àṣà, ohun èlò tàbí èrò tuntun tí kò sí nínú èdè Yorùbá tẹ́lẹ̀. Oríṣiríṣi ọ̀nà ni ọ̀rọ̀ àyálò gbà wọnú èdè Yorùbá. Oríṣiríṣi ọ̀nà ni ọ̀rọ̀ àyálò gbà wọnú èdè Yorùbá. Bí àpẹẹrẹ, láti pasẹ̀ òwò, òwò ṣíṣe, káràkátà, òwò ṣíṣe. Láti pasẹ̀ ẹ̀sìn, ẹ̀sìn. Láti pasẹ̀ ìṣèlú, láti pasẹ̀ ìṣèlú. Bí àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ tó wọnú èdè Yorùbá láti pasẹ̀ òwò ṣíṣe. Bí àpẹẹrẹ, a ní télọ̀, télọ̀, táyà, àlùbọ́sà, búrẹ́dì. Láti inú òwò ṣíṣe òun ni àwọn ọ̀rọ̀ yìí ló ti yàbàrà tá a yá wọnú èdè Yorùbá. Láti pasẹ̀ ẹ̀sìn, àáfàá, díkìn, bíṣọ́ọ̀bù, yídì. Àwọn ọ̀rọ̀ yìí láti inú ètò ẹ̀sìn láti yá wọn wọnú èdè Yorùbá. Ìyẹn ni wípé àwọn ọ̀rọ̀ yìí a yá wọn lò ní, kì í ṣe àwọn ọ̀rọ̀ wa, kì í ṣe ọ̀rọ̀ Yorùbá. Nínú ètò òṣèlú láti yá kọmíṣánná, kọmíṣánná, kánsùrù, kánsùrù. Ibẹ̀ ni a ti yá àwọn ọ̀rọ̀ yìí wọnú èdè Yorùbá láti inú ètò òṣèlú. Ọ̀nà mẹ́ta pàtàkì tàbí gbòógì òun ni a pín ọ̀rọ̀ àyálò sí. Ìlànà mẹ́ta la pín ìlànà ọ̀rọ̀ àyálò sí. Alákọ̀ọ́kọ́ òun ni ìlànà àfojúyá. Àfojúyá, àfojúyá òun ni ohun a wò bí àwọn olóyìnbó ti kọ sílẹ̀, àwa náà sì fi kọ tiwa sílẹ̀ ní èdè Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì ni ìlànà àfetíyá. A wò kí la gbọ́, bá a ṣe gbọ́, àwa wá kọ sílẹ̀ ní èdè Yorùbá. Àfetíyá nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta òun ni àfìtumọ̀ tàbí iṣẹ́ yá. Àfìtumọ̀ tàbí iṣẹ́ yá. Láyé àtijọ́, àwọn òbí wa wọn ò ní orúkọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun èlò tí wọ́n ń lò. Àá kàn ṣe kí ni? Àá kàn ya bí àwọn elédè míì bọ́n ṣe ń pè é, àwa àá kàn fún lórúkọ. Ó dẹ̀ lè jẹ́ iṣẹ́ tí ohun èlò yẹn ń ṣe òun ni a fi fún wọn ní orúkọ. Ó lè jẹ́ iṣẹ́ tí ohun èlò yẹn ń ṣe òun ni a fi fún wọn ní orúkọ. Lábẹ́ ìlànà àfetíyá, bí àpẹẹrẹ fíìmù, fíìmù, Yorùbá pè ní kíni? Fíìmù, fíìmù. Word, word, Yorùbá pè ní wọ́ọ̀dù. Bed, lóòótọ́ là ń pè bẹ́ẹ̀dì ní ibùsùn, ṣùgbọ́n bákan náà ọ̀pọ̀lọpọ̀ wa a kì í pè ní ibùsùn. Ibùsùn ní Yorùbá, ìlànà àfìtumọ̀ tàbí iṣẹ́ yá ní ibùsùn, ṣùgbọ́n ó tẹ́ wa lọ́rùn kó yá wa lára ká pè é ní bẹ́ẹ̀dì, bẹ́ẹ̀dì. Gate, gate, géètì, géètì. Bá a ṣe ń pè é nìyẹn. Ohun tí a gbọ́ òun náà làwa náà fi pè é, ṣùgbọ́n bí a ṣe ń kọ sílẹ̀ ló yàtọ̀ nítorí pé lẹ́tà tiwa ó yàtọ̀ sí àwọn elédè Gẹ̀ẹ́sì. Ìlànà àfojúyá. Ìlànà àfojúyá.
Bí àwọn elédè Gẹ̀ẹ́sì ṣe kọ Bible, àwa wò ó, a pè é ní Bíbélì, Bíbélì, Bíbélì. A kàn wò ó nítorí wípé nínú ètò kíkọ èdè Yorùbá sílẹ̀, lẹ́tà kọ́nsọ́náǹtì méjì kì í tẹ̀lé ara wọn, wọn kì í wà papọ̀. Mo sọ nínú ètò ẹ̀kọ́ kan tí mo ṣe sẹ́yìn pé ohun tí àwọn olóyìnbó ń pè ní consonant cluster kò sí nínú Yorùbá. Àwa ò kì í ní àkànpọ̀ kọ́nsọ́náǹtì, àtòpọ̀ kọ́nsọ́náǹtì, àyàfi kọ́nsọ́náǹtì arúnmúpè àṣesílébù, òun ló lè dúró ti kọ́nsọ́náǹtì míì nínú èdè Yorùbá tí kò sì ní pa lára. Ṣùgbọ́n tí a bá rí àwọn lẹ́tà kọ́nsọ́náǹtì méjì tó parapọ̀ yìí, ó ní àwọn lẹ́tà tí a máa ń fi sí ipò wọn. Tí a bá déwájú, a ó máa ṣàlàyé nípa yẹn. Àfojúyá bákan náà, Andrew, àwa ń pè ní Anderu, Anderu. Pound, à ń pè ní pọ́ùn, pọ́ùn táwọn baba ńlá wa fi ń pe owó nígbà yẹn, pọ́ùn kan, pọ́ùn méjì, pound. Then àwa pè ní pọ́ùn. Then table, àwọn olóyìnbó ń pè ní table, àwa ń pè ní kíni? Tábìlì, tábìlì. Àfojúyá nínú bọ́n ṣe kọ sílẹ̀ la wò táwa náà fi fọ́ọ̀mù tiwa tá a fi ń pè ní orúkọ yẹn. A fi túmọ̀ tàbí àfiṣẹ́yá, umbrella. Kí là ń pè umbrella? A pè ní agbòòrùn tàbí agbòjò. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Tá a bá lò ó ká fi bora wa fún, ká fi dáàbò bo ara wa lọ́wọ́ òòrùn, à á lò ó láti fi gba ara wa sílẹ̀ lọ́wọ́ òjò. Ìdí tá a fi ń pè ní agbòòrùn tàbí agbòjò òun nìyẹn, àfitúmọ̀ tàbí àfiṣẹ́yá. Refrigerator, kí là ń pè é? Ẹ̀rọ amómitutù. Iṣẹ́ tó ń ṣe nìyẹn, òun la fi fún un lórúkọ, a lórúkọ fún so a kúkú wò pé ṣe bómi ló ń mú tutù, ká kúkú pè ní ẹ̀rọ amómitutù. Air condition, AC, what do we call it? Ẹ̀rọ amúlétutù. Iṣẹ́ tó ṣà ń ṣe nìyẹn. Tá bá ti tàn lẹ́yìn ìṣẹ́jú mélòó, á rí i pé gbogbo ẹ̀ tutù yìnyín. So àwa ń pè ní ẹ̀rọ amúlétutù. Now, ọ̀rọ̀ àyálò tí kọ́nsọ́náǹtì parí rẹ̀. Ọ̀rọ̀ àyálò tí kọ́nsọ́náǹtì parí rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, a mọ̀ pé kọ́nsọ́náǹtì kì í parí ọ̀rọ̀ Yorùbá. A ó fi kọ́nsọ́náǹtì, a ó fi fáwẹ́lì i tàbí u sí ẹ̀yìn kọ́nsọ́náǹtì bẹ́ẹ̀. Tí a bá ti rí i pé kọ́nsọ́náǹtì ló parí ọ̀rọ̀ tí a fẹ́ yá, a wá fi lẹ́tà fáwẹ́lì i tàbí u sí iwájú lẹ́tà bẹ́ẹ̀. Bí àpẹẹrẹ, paint, paint, kí làwa ń pè? Àwa á pè ní péǹtì, àti fi í síwájú ẹ̀, péǹtì. Shop, shop, àwa ń pè ní ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù. Card, káàdì. Àá fàágùn, àá wá fi lẹ́tà kan síwájú rẹ̀ tí í ṣe fáwẹ́lì, bóyá fáwẹ́lì í tàbí ú. Ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí a fẹ́ pè àti ohun bí ọ̀rọ̀ tá a bá fẹ́ pè bó ṣe máa rí. Pan, pan, àwa ń pè ní páànù, páànù. Ú la fi síwájú eléyìí nítorí pé tí a bá fi í síwájú ẹ̀, kò ní fún wa ní ìtumọ̀ tí a fẹ́. Ìgbà mìíràn, a ó yọ kọ́nsọ́náǹtì tó parí ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọnù. Nígbà mìíràn, a ó yọ kọ́nsọ́náǹtì tó parí ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọnù dípò kí a fi fáwẹ́lì sẹ́yìn rẹ̀. Nígbà mìíràn, a lè má fi fáwẹ́lì sí iwájú lẹ́tà kọ́nsọ́náǹtì tó parí ọ̀rọ̀. Dípò ká fi lẹ́tà fáwẹ́lì í tàbí ú síwájú ẹ̀, á yọ kọ́nsọ́náǹtì tó gbẹ̀yìn irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọnù. Bí àpẹẹrẹ, shilling tí àwa ń pè ní ṣílè láyé ìjọ́un, ṣílè kan, ṣílè méjì. The word is actually shilling, shilling. Then clippers, kí làwa ń pè? Kílípà tá a fi ń gẹrun, kílípà òun ni orúkọ rẹ̀. Pound, à ń pè ní pọ́ùn, pọ́ùn.
Kí ló ṣẹlẹ̀ sí àwọn lẹ́tà kọ́nsọ́nàǹtì tó parí ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí? A ti yọ wọ́n sọnù. A ti yọ wọ́n sọnù nítorí pé kò bá ètò ìlànà kíkọ àti pípè ọ̀rọ̀ tiwa, kò bá mu. So a yá wọn lò ní. So a ti wá yọ àwọn lẹ́tà kọ́nsọ́nàǹtì tó parí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọnù. Ọ̀rọ̀ àyálò tó ní ìṣùpọ̀ kọ́nsọ́nàǹtì. Ọ̀rọ̀ àyálò tó ní ìṣùpọ̀ kọ́nsọ́nàǹtì. Ìṣùpọ̀ kọ́nsọ́nàǹtì ni àwọn olóyìnbó ń pè ní consonant cluster. Ẹ rí i pé mo ti mẹ́nu bà tẹ́lẹ̀. Consonant cluster, occurrence of two or more consonant letter or sound without a vowel between them. Àwa ò kì í ní nǹkan tá à ń pè ní ìṣùpọ̀ kọ́nsọ́nàǹtì yìí. Tí a bá ti rí wípé kọ́nsọ́nàǹtì méjì ó fara kínra nínú ọ̀rọ̀ tá a fẹ́ yálò, àwa máa ń fi lẹ́tà i, u, à tàbí e sí àárín irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ láti lè jẹ́ kó ṣe kíni, kí ọ̀rọ̀ tí à ń sọ kó ṣe kíni, kó ní ìtumọ̀, kó jọ tiwa. Nítorí a yá lò ní o, ṣùgbọ́n a jẹ́ kí pípè rẹ̀ kó jọ tiwa. Bí àpẹẹrẹ, brick, a pè ní bíríkì. Treble, a pè ní tìrẹ́bọ̀. Globe, à ń pè ní gílóòbù. Brother, àwa náà ń pè tiwa náà ní búrọ́dà, ṣùgbọ́n kíkọ sílẹ̀ rẹ̀ ó ṣe kíni, ó yàtọ̀. Brush, búrọ́ọ̀ṣì. Blue, búlúù. Trophy, túrọ́fì, túrọ́fì. Àwọn ọ̀rọ̀ àyálò inú èdè Yorùbá òun nìyẹn. Èèyàn kan tiẹ̀ béèrè lọ́wọ́ mi lọ́jọ́ kan pé òun gbọ́ pé àlùbọ́sà kì í ṣe ọ̀rọ̀ Yorùbá. Mo ní àlùbọ́sà kì í ṣe ọ̀rọ̀ Yorùbá o, kì í ṣe Yorùbá o. Látẹnu àwọn Haúsá láti gbọ́ àlùbọ́sà táwa náà fi ń pè ní àlùbọ́sà. So àwọn ọ̀rọ̀ tá a yálò wọnú èdè Yorùbá tó ti dàbí wípé ó ti di ọ̀rọ̀ wa nìyẹn. A ti wò pé àwa la ní ọ̀rọ̀ àyálò ni, nítorí pé bí a ṣe ń pè é, ó ti jọ ọ̀rọ̀ wa, òun ló fi dàbí wípé àwa la ní ọ̀rọ̀ àyálò inú èdè Yorùbá. Ẹ má gbàgbé ìlànà mẹ́ta: ìlànà àfojúyá, ìlànà àfetíyá, ìlànà àfìtumọ̀ tàbí àfiṣẹ́yá. Níbí ni a ó fi àdàgbà ètò tòní rọ̀ sí. A ó tún máa pàdé ní yàrá ètò ẹ̀kọ́ tó ń bọ̀.